Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, ó tún ti zẹ̀ báyìí o. Gbàsgbòs mi tún ti ṣẹlẹ̀ báyìí láàrin Farouk Oníkíjìpá sọ lórí ọ̀rọ̀ tó bí bàbá Mudiru Markaz. Wọ́n ṣe tiẹ̀ jìnnà fínfín sí Sheikh Oníkíjìpá, even nígbà táwọn wà níléèwé, talkless of bàbá àwọn lọ́hùn lọ́hùn. Ọ̀rọ̀ ìgbẹnu tán, ó kọjá àfẹnusọ.
Sheikh Adam ṣẹ̀wọ̀n.
Kírú ẹ̀ máa wá sọ wípé bàbá Sheikh Adam ṣẹ̀wọ̀n. Bàbá ti jáde tátàtà òjì.
Mo ti lọ Kánò.
Bàbá ti lọ Kánò.
Kí n tó padà sí Markaz.
Kí bàbá tó wá padà sí Markaz.
Mi ò sì fẹ́ padà sí Markaz, mi ò tiẹ̀ ronú Markaz tí ń kọ́ wọn.
Bàbá ti dúró, wọ́n ti ń kọ́ wọn nínú Markaz bí.
Kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wọ Sanawu láì dáàdì.
Kí wọ́n tó ṣẹ̀ wá wọ Sanawula ìdádí.